Gẹ́gẹ́ bí awúlẹ̀wátàn, ó ṣeé ṣe jẹ́ pé wọ́n sin ẹnìkan síbi, bóyá Yemò gan bí iná sin sí. Gbogbo àwọn nǹkan tí à ń rí nífẹ̀ẹ́, ó fìdí ẹ̀ múlẹ̀ pé Ifẹ̀ lórírun, nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun gbogbo tá a ti rí ńfẹ̀ yìí, a rí láwọn bòmíì. Àwọn bòmíì tá a dẹ̀ ti rí wọn, gbogbo wọn náà sọ pé Ifẹ̀ làwọn ti lọ.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu láti gbọ́ pé láti nǹkan bíi 2000 ọdún ó lé ní àwọn baba ńlá wa ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ ohun àmì ní agbègbè ibi tá a mú yín wá yìí nílùú Ilé-Ifẹ̀.
Tá a bá ní ká wò báyìí, yóò ti tó ọdún mélòó tí wọ́n ti ṣe àwọn kinní yìí sílẹ̀?
Ah, wọ́n ti ṣe é sìn, ó ti lé ní 2000 ọdún.
Over 2,000 years.
Wọ́n ti ṣe over two thousand years.
Àmọ́ ṣá, ó bani lọ́kàn jẹ́ pé pẹ̀lú gbogbo akitiyan tá à ń ṣe láti mọ orísun wa àti ìtàn ibi agbésẹ̀wá, ìjọba ilẹ̀ Faransé ní ń tọwọ́ bàpò láti fowó ti iṣẹ́ ìwádìí yìí lẹ́yìn. Àwọn gan-an ni wọ́n ń gbárùkù ti àwọn awálẹ̀wútàn láti wá orísun ìran adúláwọ̀ àti ìran Yorùbá. Ó dáa o, kí wàá níjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe láti ṣàwárí ìtàn?
Gẹ́gẹ́ bí ìwádìí tá à ń ṣe sìn, tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba Faransé tí wọ́n àtàwọn míì tí wọ́n ń tì wá lẹ́yìn, tí wọ́n ń gbówó lẹ̀ fún àwọn iṣẹ́ yìí. Láti ọ̀dọ̀ wọn, à ń rí àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan.
Látọ̀dọ̀ ìjọba Faransé.
Ìjọba Faransé fún wa láti ọdún 10 sẹ́yìn ni wọ́n ti ń tì wá lẹ́yìn.
Ibi tá a mú yín wá yìí ni wọ́n ń pè ní Yemò. Bẹ́ẹ̀ sì rèé, apẹ tí wọ́n fi amọ̀ ṣe ni wọ́n máa ń ṣe níbi tá a wà yìí nígbà kan rí tí wọ́n ṣàwárí ẹ̀. Kí wá ṣèyẹn nìkan, wọ́n lò ó láti fi ṣe ohun tá a lè máa tẹ̀ nílẹ̀, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní tiles lénìí. Ìyẹn jẹ́ kó túmọ̀ sí pé kóyìnbó tó dé láti ní tí wọ́n ń pè ní tiles nílẹ̀ Yorùbá, àmọ́ ọ̀tọ̀ ní táwa ń pè é. Àpáàdì Lúwòó ni èyí tó lókìkí púpọ̀ láwùjọ wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Ifẹ̀.
Ní àtijọ́, àwọn ìletò ìletò pọ̀ nífẹ̀ẹ́ tí wọ́n sì ní adarí kọ̀ọ̀kan. Ní àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn èèyàn ti fẹ́ máa fi dúdú gbo funfun fún wa, pàápàá àwọn tó fẹ́ máa fi dá wàhálà lẹ̀ láàrin wa. Ẹlòmíì, àwọn kan ní àwọn ju Ifẹ̀ lọ, àwọn a máa ń bèèrè lọ́wọ́ wọn, tẹ́ bá ju Ifẹ̀ lọ, ẹ àpẹẹrẹ tẹ́ fi ju rẹ̀ lọ, ẹ gbé jáde kárí.
Ọba pọ̀ nílẹ̀ Ifẹ̀.
Ọba pọ̀ nílẹ̀ Ifẹ̀. Ẹ rí i pé òkè ọ̀rà yẹn, Ọ̀rànfẹ̀ lónìí. Tẹ́ bá rí Ìdìta, ibẹ̀ ní ti Ọbàtálá.
Ọbàtálá.
Ìmójòbí ó wà ńbẹ̀, ọba lọ́ràn, ọba jíó, ọba láàyè, gbogbo ibi tí wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́ ń sìn, ọba láàyè lónìí. Ibi tí Ọ̀yọ́ sì wà lónìí, Àgọ́dọ̀yọ́ náà ń pè é. Àwọn kan lónìí Ifẹ̀ pàápàá, Ufẹ̀ ni. Tẹ́ bá dé Dànrè, òkè Ìdànrè, wọ́n ní Ufẹ̀ òkè.
Bẹ́ẹ̀ ni.
Ufẹ̀ òkè lòkè Ìdànrè. U u u ni ẹni káàárọ̀ òjìrè máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbàtó di Yorùbá làwọn sọ pé i. Ìgbà wo ni wọ́n ti ẹ̀gúnlẹ̀ sífẹ̀? Ìgbà wo ni wọ́n túká? Ìgbà wo ni wọ́n padà? Òkè Ọ̀rà yẹn ó wà ńbẹ̀. Ẹ rí i pé tí Ọọ̀ni bá fẹ́ gba adé pàápàá, ní bèbè òkè yẹn lọ́ọ̀ni ti máa ń gbadé tí Olójúdó máa ń fún wọn. Wọ́n máa sọ pé ọ̀rà ló lòdì, ọ̀rà ló nífẹ̀ẹ́. Tó Ọ̀rànfẹ̀ yẹn náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, ó ní nǹkan ṣe pẹ̀lú Òkè Ọ̀rà.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin yẹn wá káàkiri orílẹ̀-èdè àgbáyé ibi ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ ìbà ọmọdé ilé, ìbà àwọn àgbà ìlú, ìbà ọkùnrin ìlú yìí, ìbà obìnrin o, ìbà Ọlọ́run Olódùmarè, ọba tó ní ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kábíyèsí rẹ o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Òní ájò wa ṣe o, ìrè gbogbo lójú owó rí, ojú wa yóò máa ríre o. Mo kí gbogbo àwọn tó ní ayé, gbogbo àwọn tó lọ́run, àwọn èjìká tí ò jẹ́ kí ọrùn wa ó sẹ́, mo kí gbogbo wọn. Mo kí Jìgbìnìbí àti Àkàn, bàbá wa Ọ̀jájá, mo kí bàbá wa o. Mo kí gbogbo lọ́kùnrin lóbìnrin, ọmọdé àti àgbà ìlú. Ẹ ṣé o, yóò máa jó wa ṣe. Atọ́kùn, mo kí ọ o, yóò máa jó wa ṣe o. Wọ́n ní ohun ẹ̀fọn láyé ń kọ̀, ayé ẹ̀kọ́ ohun dandan, ohun Olúwa alálẹ̀ wọ́n máa sọ ohun ẹ̀dùn dùndún o. Kò ní jó ohun ẹ̀fọn. Ẹ ṣé, adúpẹ́.
Tó, inú wa dùn láti tún wà pẹ̀lú yín lónìí, Ọ̀jọ̀gbọ́n Àdìsá ọmọ Ògúnfọlákàn.
ọmọ Ògúnfọlákàn. Ẹ ṣé.
Àmọ̀rírì ìfẹ́ tẹ́ ní sí wa tẹ́ fi ń fààyè gbà wá ní gbogbo ìgbà.
Ẹ ṣé. A dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Tó, ọ̀pọ̀ ìgbà láti wá tẹ̀sí ti ṣàfihàn àwọn nǹkan tó jẹ́ ohun àbáláyé tí ń bẹ nílẹ̀ Ifẹ̀ tó fi hàn wípé ìran yìí ti wà tipẹ́.
Tipẹ́tipẹ́ gidi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí tá à ń ṣe ó ń sọ fún wa pé orísun ní ilẹ̀ Ifẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni, kò sí pé irọ́ ńbẹ̀, kò sí irọ́ ńbẹ̀, bó ṣe rí nìyẹn. Nítorí gbogbo àwọn ìwádìí táwa ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ kan máa ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n bá sọ pé ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, tàbí pé báwo, tí ẹ bá ti lè rí àwọn àmì ìdánilójú tó yàtọ̀ fún eléyìí tá à ń rí ń Ifẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí awúlẹ̀ wa tàn, a ti ṣe ìwádìí dáadáa lórí Ifẹ̀, a dẹ̀ ti rí pé gbogbo àwọn nǹkan tí à ń rí nífẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ pé Ifẹ̀ lórírun, nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun gbogbo tá a ti rí ńfẹ̀ yìí, a rí láwọn bòmíì. Àwọn bòmíì tá a dẹ̀ ti rí wọn, gbogbo wọn náà sọ pé Ifẹ̀ làwọn ti lọ. Tí èèyàn bá sì fẹ́ kúrò láti ibìkan lọ síbìkan, ó gbọ́dọ̀ ní àpẹẹrẹ ibi tó ti kúrò, ó gbọ́dọ̀ mú dání. Ó ní àpẹẹrẹ gbogbo ibi tá a ti rí, pàápàá jùlọ à ń pe nǹkan kan ní àpáàdì Lúwo, lóyìnbó à ń pè ní potsherd pavement. Irú bí àwọn òyìnbó ṣe ń lẹ àwo mọ́lẹ̀ nísìn, Tiles.
Tiles.
Àwọn baba ńlá wa wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, ní ẹgbẹẹgbẹ̀rún ọdún sẹ́yìn ni wọ́n ti ń ṣe nífẹ̀ẹ́. Tígbà tí ẹ bá dẹ̀ ti wà ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ibi tá a ti dé tán sọ pé Ifẹ̀ làwọn ti lọ, à ń rí ńbẹ̀. Ó fi hàn lóòótọ́ pé ibẹ̀ náà ti lọ. Gbà tí gẹ́gẹ́ bí awúlẹ̀ wá tán, tá a sì wúlẹ̀ tá a wá tán, tá a fi ìdí àkókò múlẹ̀, gbogbo ibi tá a ti rí yẹn, àkókò tiwọn kò tó ti Ifẹ̀ lẹ́yìn ìgbà tí ti Ifẹ̀ ni. Ẹ sì rí pé tí ẹnìkan bá wà níbì kan, tàbí pé a bá bí ọmọ lọ́dún yìí, tí ọmọ míì tá a wá bí ọdún 4 tí síbi tó ń bọ̀, ta ló dàgbà jù nínú wọn?
Èyí tá a bí lọ́dún yìí.
Ara ẹ̀ bó ṣe rí nìyẹn. Tó gbogbo àwọn ìdí nǹkan yìí, ó ti fìdí múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ohun ribiribi là ń rí Ifẹ̀ tó ti fìdí ẹ̀ múlẹ̀. Ifẹ̀ ni wọ́n ti ń ṣe àkún látijọ́. Nígbà tó yìnbó kan dé ní 1910, Leo Frobenius, torí orí olókun àti àkún, ó ní èèyàn dúdú ò lè ṣe eléyìí. Ṣùgbọ́n inú wa dùn lónìí, à ń fi hàn gbogbo àgbáyé pé àkún yìí o tí wọ́n ṣe o, Ifẹ̀ ni wọ́n ti rí gbogbo èròjà tán fi ṣàkún. Àwọn bàbá wa ṣe gíláàsì, òyìnbó tó wọ́n ṣe gíláàsì ni wọ́n ti ń ṣe gíláàsì, torí gíláàsì yẹn náà fi ń ṣe àkún ṣẹ̀gì. Tẹ́ bá wo ṣẹ̀gì, ṣẹ̀gì gíláàsì ni òyìnbó á pè ní glass beads. Ẹ rí i pé ibẹ̀ ni ẹ sì rí gbogbo àfihàn wípé ibẹ̀ ni wọ́n ti ṣe. Ó wà ń gbó olókun báyìí, a ti ṣiṣẹ́ bá a sì ti dáàbò bo, a sì ti fi hàn tágbàáyé lè di káàkiri, kán wá yẹ̀ wò, kán rí bí bó ṣe rí.
Igbó Olókun wà nífẹ̀ẹ́.
Ó wà ń fẹ̀ dáadáa, Igbó Olókun ni ó wà ń fẹ̀.
Torí tipẹ́tipẹ́ ni mo ti máa ń wo orí olókun yìí.
Ṣé rí orí olókun yìí, ibẹ̀ ni Leo Frobenius ní 1910 ló ti mú orí olókun tí àbò wa ń gun orí olókun, orí olókun síbẹ̀ ló ti kọ́kọ́ rí. Gẹ́gẹ́ mo sọ lákọ̀ọ́gbà tó rí orí olókun yìí ló sọ pé, ah, táwọn èèyàn dúdú lè ṣerú nǹkan báyìí. Ṣùgbọ́n àwa ti ń fi hàn wọ́n sí pé èèyàn dúdú ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ń ṣerú olókun ẹ̀rí pé orí olókun yìí, bàbà náà fi ṣe, tó yìnbó ń pè ní bronze. Wọ́n dẹ̀ tún fi òkúta sèmí, wọ́n fi igi ṣe ẹ̀wọ̀rú gbogbo nǹkan ìlú pọ̀ fẹ̀ táwọn baba ńlá wa ti ṣe. Bẹ́ẹ̀ sì ni àkún, wọ́n sì ń darin, wọ́n ń darin fẹ̀ látijọ́. So gbogbo àwọn nǹkan yìí ó fìdí ẹ̀ múlẹ̀ pé Ifẹ̀ òun lórírun.
Ẹ ṣeun. Ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn kì í kàn ṣe òǹwòye àwùjọ lásán, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka ẹ̀kọ́ tí wọ́n pè ní archaeology.
Bẹ́ẹ̀ ni, Awólẹ̀wá tán.
Ní inú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìdí sì ni tá a ṣe máa darí àwọn nǹkan kan tó rú wa lójú àtàwọn nǹkan míì tá a ti gbọ́ tá a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, tá a máa darí ìbéèrè nípa ìsìn wọn. Lára àwọn tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn ni èyí tá a gbọ́ wípé òkè kan wà nífẹ̀ẹ́ o, wípé òkè yìí o, ibẹ̀ gan ni ọkọ̀ Noah ló dúró sí, àwọn kan pè ní Òkè Ọ̀rà.
Òkè Ọ̀rà.
Bójú òótọ́ bó jẹ́rọ́ lónìí la ó mọ̀. Bákan náà a máa ń gbọ́ nípa Yemò Yemò, àwa ń gbọ́ ni ohun tí wọ́n pè ní Yemò kò yé wa. Lónìí la ó gbọ́, tó bá ṣeé ṣe a ó dé ibi tí ó jẹ́ bóyá ojúbọ Yemò tá a fi láǹfààní àti rí kí gan-an ni tó dálé lórí, kí ni ìwúlò rẹ̀, kí ni ìtàn tó rọ̀ mọ́, àǹfààní wo ló ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So ìwọ̀nyí ni a fẹ́ kí ètò wa tòní kó gbèrú.
Ẹ ṣeun. Tí wọ́n bá sọ pé ọkọ̀ Nóà wà ní Òkè Ọ̀rà, Òkè Ọ̀rà ni la gbọ́ pé ó wà. Tí a bá sì wò ó, ṣe rí ìlú Ilé-Ifẹ̀, ìdásílẹ̀ àbí ìwáláyé Ifẹ̀ ó pín sọ́nà mẹ́ta. Ìgbà àkọ́kọ́ àti ìgbà tí omi tó borí gbogbo ilẹ̀ táwọn èèyàn sá lọ sókè, àti ìgbà ìkẹta tí wọ́n rọ̀ wá sísàlẹ̀ tí Ifẹ̀ wá ń fẹ̀ sí. Ìgbà mẹ́ta yẹn ni. Gẹ́gẹ́ bí ìtàn tá ti gbọ́, ó ṣe mí láàánú pé ibi Òkè Ọ̀rà yẹn, a ti ń fẹ́ ṣèwádìí lọ síbẹ̀ gẹ́gẹ́ bí awúlẹ̀wá tán ká lọ rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n àti awúlẹ̀wá tán àti ìtọpinpin ẹ̀ tán láti rí i, ṣùgbọ́n gbogbo ìtàn fi hàn á wípé Òkè Ọ̀rà yẹn ṣe nígbà tí ìgbà tí omi bo ìlú yẹn tí gbogbo wọn sá sókè, ibẹ̀ ni gbogbo wọn lọ sá sí.
Lórí Òkè Ọ̀rà.
Lórí Òkè Ọ̀rà. Ẹ tẹ bá gbọ́, ẹ rí i pé wọ́n á ní Odùduwà afẹ̀wọ̀n rọ̀. Ìgbà tí ilẹ̀ gbẹ tán, òun ni wọ́n fẹ́ ràn wọ̀ wá sísàlẹ̀ ní gbogbo wọn wá wá sísàlẹ̀. Ẹ rí i pé tẹ bá wo ìlú Ilé-Ifẹ̀, òkè ló yífẹ̀ káàkiri, ìsàlẹ̀ ni ìlú wà. Nígbà tí omi kún yẹn ni wọ́n sá lọ, tí wọ́n sá lọ sókè. Ìgbà tó sì wá tó wá yá, tílẹ̀ ti gbẹ tán, tó wá ń ṣe òní ìlú Ilé-Ifẹ̀ tá a wà yìí.
Àbọ̀n ló bí Ifẹ̀ Oòdáyé, Ifẹ̀ Oòyè.
Ẹ rí i pé a sọ pé Ifẹ̀ Oòdáyé, ìyẹn ni àwọn òyìnbó á sọ pé ancient Ifẹ̀. Ìgbà tí Ifẹ̀ ti wà jújú, Ifẹ̀ Oòyè lágbo. Ìgbà tí omi yẹn, àwọn tó yè nígbà yẹn tí wọ́n kó sókè nígbà kún omi, àti Ilé Ifẹ̀ tá a wà sìn. So ìgbà ẹ̀ka mẹ́ta yẹn ni. So ìdí ìwádìí dẹ̀ ti fi hàn wá, àwọn ìwádìí tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀gbọ́n ń fi àpẹẹrẹ àwọn kankan yẹn hàn. À ń ṣèwádìí yẹn lọ́wọ́ àti nǹkan ò tẹ́ bá rí aṣọ tí mo wọ̀ yìí tá a pè ní Ifẹ̀ Ṣùngbó Archaeological Project, 10th year anniversary, ọdún 10 tá a ti ń ṣe ní. À ń yẹ àwọn odi tí wọ́n gbẹ́ ń fẹ̀, a sì ń yẹ àwọn a fẹ́ wo ìtàn Ifẹ̀ pàápàá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn awúlẹ̀wátàn tó ṣe ṣáájú tiwa, ohun táwọn wá ní àwọn ère wa, orí olókun ni nǹkan kan táwọn wá nìyẹn. Wọn ṣùgbọ́n wọn ò tẹ́ pinpin ìgbà wo tiẹ̀ nífẹ̀ẹ́ jẹ́ Ifẹ̀. Torí gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, a máa wádìí ìgbà wo ni wọ́n tiẹ̀ gúnlẹ̀ sífẹ̀, ìgbà wo ni wọ́n túká, ìgbà wo ni wọ́n padà. Ṣẹ́rí tá a bá ti ń ṣàwọn iṣẹ́ yẹn, àmì àpẹẹrẹ hàn tó máa ń hàn láti sọ fún wa wípé àkókò báyìí ni. Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ yẹn à ń ṣe lé lọ́wọ́, ọdún 10 tá a ti bẹ̀rẹ̀ ní, torí à ń ṣe ní Ifẹ̀, a sì ṣe ní Erédò, ibi tí wọ́n pè ní ṣùgbọ́n Erédò ní Ẹ̀pẹ́ nípínlẹ̀ Ògùn, ní Èkó Mógùn, láti Ìjẹ̀bú Òde lọ títí dé Ìlara Ẹ̀pẹ́, títí dé lọ wọ ibi omi òní. A ti ṣèwádìí mẹ́rin náà tá a ti rí àwọn odi ìlú tí wọ́n gbẹ́ yẹ pé òun ló gùn jù ní gbogbo ilẹ̀ Áfíríkà tá a rí. So àwọn ìwádìí yìí là ń ṣe, ó sì ti ń fìdí ẹ̀ múlẹ̀. Nítorí náà ìyẹn Òkè Ọ̀rà yẹn ó wà ńbẹ̀. Ẹ rí i pé tí Ọọ̀ni bá fẹ́ gba adé pàápàá ní bèbè òkè yẹn lọ́ọ̀ni ti máa ń gbadé, adé àárẹ̀ tí wọ́n máa ń fún un, tí Olójúdó máa ń fún wọn. So nítorí náà Òkè Ọ̀rà yẹn ó wà ńbẹ̀. Àpẹẹrẹ sì wà wípé ní àkókò tí ẹ̀kún omi dé yẹn òní wọ́n gùn lọ sókè. Nígbà tí omi ti wá lọlẹ̀ tán, òun ló kún ìtàn tí wọ́n máa ń sọ fún wa wípé Olódùà ó rán Ọbàtálá wá. Nígbà tó bá da aládé sàlẹ̀, ó bá ẹni tó ń ta ẹmu, ó mẹ́mu yó ni wọ́n tún gbà tán retí tán rí nǹkan kan lẹ́nu kó Odùduwà máa bọ̀. Tẹ́ bá wo, tí èèyàn bá wo gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀, ẹ rí i pé àkókò yẹn náà àwọn èèyàn ti wà ń fẹ̀. Nígbà tí ẹ̀kún omi ti lọlẹ̀, àmọ́ arẹ́ni tó ti máa tètè wá sísàlẹ̀. So ìgbà tí ẹ̀ gbọ́ láti yẹ kí ni ìsàlẹ̀ ṣe rí, òun ni bóyá Ọbàtálá ló kọ́kọ́ kúrò lókè tó kọ́ wá wò sàlẹ̀. Ìgbà tí iṣẹ́ òṣèré tí ò lè yanjú ẹ̀ tán lÓdùduwà dé ló ń bá iṣẹ́ ẹ̀kọ́ là bàbá ẹ dìde, òun sì gbé iṣẹ́ yìí ẹ jẹ́ ń lọ parí ẹ̀. Bódùduwà ṣe parí nìyẹn tó Odùduwà tó fi di bàbá wa. Tó nítorí náà Òkè Ọ̀rà yẹn ó wà ń bẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé àyàbá lásán lèyí tí mo fẹ́ mẹ́nu bà yìí, kì í ṣe ibi tá à ń lọ gan. A máa ń gbọ́ nípa Ọ̀rànfẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyẹn ní nǹkan ṣe pẹ̀lú Òkè Ọ̀rà yẹn?
Ṣé rí Ọ̀rànfẹ̀ onílé iná, Àwọn wọ́n máa sọ pé Ọ̀rà ló lòde, Ọ̀rà ló nífẹ̀ẹ́. Ṣẹ́rí òun, of course, ó ní nǹkan ṣe pé Òkè Ọ̀rà ẹgbẹ́ Ọ̀rànfẹ̀, Òkè Ọ̀rànfẹ̀ náà ni nítorí pé ṣẹ́rí ní àtijọ́, àwọn ìletò ìletò pọ̀ nífẹ̀ẹ́ tí wọ́n sì ní adarí kọ̀ọ̀kan. Olórí ìtàn Ifẹ̀ ló fi yàtọ̀. Òun la fi di pé Ifẹ̀ lóòótọ́ pàápàá, Ifẹ̀ ni àwọn ayé ti dìde lọ, tí gbogbo àwọn ọmọ káàtó ojíire yòókù ti kán káàkiri.
Pé ọba fẹ̀ nílẹ̀, ọba pọ̀ nílẹ̀ Ifẹ̀.
Ọba pọ̀ nílẹ̀ Ifẹ̀. Ẹ rí i pé Òkè Ọ̀rà yẹn, Ọ̀rànfẹ̀ lónìí. Tẹ bá rí Ìdìta, ibẹ̀ ní ti Ọbàtálá.
Ọbàtálá.
Ìmójòbe ó wà ńbẹ̀, orí wọn ṣàkọsá tí mi ò lè rántí báyìí.
Ọba
Ọba lọ́ràn, Ọba Jíó, Ọba Láàyè, gbogbo ibi tí wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́ ń sìn, Ọba Láàyè lónìí.
Ọba Jíó.
Àwọn Ìmójòbe ní ńbẹ̀. Àwọn kí ló ti ń porúkọ ọ̀pọ̀lọpọ̀ wọ́n sà bí ìlú bíi márùn-ún ló wà níbi tá à ń pè Mọdákẹ́kẹ́ ń sìn. Lọ́pọ̀ àwọn ẹbí kọ̀ọ̀kan nífẹ̀ẹ́ ni wọ́n níbẹ̀. Ọ̀rọ̀ ló dé ló fi ń yí padà. Nítorí náà àwọn ìlú yẹn wà ńbẹ̀ látijọ́. So àwọn olórí kọ̀ọ̀kan, irú Ọ̀rànfẹ̀, olórí kan náà nígbà yẹn tán wà ńbẹ̀. Ọbàtálá, olórí kan náà ni ó wà ńbẹ̀. Ọbàgẹ̀dẹ̀, olórí kan náà ló wà ńbẹ̀. Ọbadìó, olórí kan náà ló wà ńbẹ̀. So bí wọ́n ṣe fúnra wọn káàkiri nìyẹn. Àwọn Ọdìn, àwọn kí ló ní Ọdìn, àwọn tó máa ń já èso, ẹni tó bá pokùnso tó máa ń já wọn lóko rẹ̀, òun ló lọ dín. Ọba Mẹ́rí, àwọn ló ní Ọdìn. Tó àwọn ọba yẹn pọ̀. Nígbà kan wọ́n ní 13, ṣùgbọ́n ìwádìí táwa ṣe gan ti fi hàn pé 16 gan ni wọ́n. 16. Tó Ọ̀rànfẹ̀ yẹn náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, ó ní nǹkan ṣe pẹ̀lú Òkè Ọ̀rà. Àwọn ló ní Òkè Ọ̀rà.
Àwa tún máa ń gbọ́ nípa Yemò, Yemò, Yemò. Èwo ní jẹ́ Yemò?
Yemò, wọ́n ní Yemò Òbònìbá. Yemò jẹ́ ìyàwó Ọbàtálá, ṣùgbọ́n a gbọ́ kọ́kọ́ pé Odùduwà gan ló kọ́kọ́ fẹ́ kọ́bàtálá náà tó wá gbà á. Mo rò torí ẹ̀ náà máa sọ pé Yemò Òbònìbá. Yemò ó jẹ́ ìkan nínú ìyàwó Ọbàtálá bí mo ti sọ. Tẹ́ bá sì wò lónìí, ibi tí à ń pè ní Yemò, àwọn Ọlọ́bàtálá máa ń ṣe arò ńbẹ̀ nígbà tó máa ń sọdún wọn. Ibẹ̀ la dẹ̀ ti rí wípé ní Yemò yìí, ibi tí à ń pè ní Yemò lónìí, igbó Yemò lónìí, ó dà ibẹ̀ jẹ́ ibi bí ilé ààfin àbí ilé ńlá tí wọ́n kọ́ fún Yemò, bóyá tí Ọbàtálá kọ́ fún Yemò láti máa gbé. Ní 1956 ní àwọn awúlẹ̀wátàn kan, Frank Willett, ni wọ́n ṣe ìwúlẹ̀wátàn níbẹ̀ náà fi rí àwọn irú àwọn bàbá báyìí tí ó jẹ́ ti Ọọ̀ni àtìyàwó ẹ̀ tẹ̀ wọ́n rí ńbẹ̀. Àwọn oríṣi ère ni wọ́n rí ńbẹ̀. Ìgbà táwa tí wọ́n dẹ̀ tún rí ní tá ń pè ní àpáàdé Lúwo tí mo sọ sẹ́lẹ̀ yẹn, àwọn tán máa ń tẹ́lẹ̀ bíi tiles tó wà ńbẹ̀. Gbàtà náà dẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ ní 2015 láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bẹ̀ títí di àkókò yìí. Ìrẹ́ náà láti ṣe àjọ̀dún ọdún kẹwàá tá a ti ń ṣe ńbẹ̀. Tẹ́ bá débẹ̀, ẹ rí àwọn àpáàdé Lúwo yẹn tí wọ́n tò sílẹ̀, wọ́n fi òkúta tò míì sílẹ̀.
Tó jẹ́ ìṣẹ̀ǹbáyé.
Tó jẹ́ ìṣẹ̀ǹbáyé. Lẹ́fìmọ̀ pé àwọn bàbá wa, orí wọn pé. Àwọn bàbá wa, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìṣègùn, nínú ìmọ̀ ìkọ́lé, nínú ìmọ̀ ẹnjìníà. Kò tí ẹ̀ sí tá a fẹ́ pè tí àwọn bàbá wa ò ní mọ̀ nípa ẹ̀. Fún àpẹẹrẹ, nígbà tá a ṣèwádìí, nígbà tí smallpox, kí la ti ń pè é, ilẹ̀ gbóná ń jà.
Ìgbóná.
Ìgbóná jà ń fẹ̀ láyé ìjọ́hun. Àwọn bàbá wa wò pé kí láò ti ṣe, àwa ṣàkíyèsí, àwa rí i wípé wọ́n sọ pé wọ́n ṣe immunization, wọ́n gba abẹ́rẹ́ àjẹsára, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Bó ló ṣe bẹ̀rẹ̀?
Nígbà táwọn bàbá wa rí ni wọ́n wá rí i pé ok, ẹni tó bá ti kú, tó ní ìgbóná tó kú, wọn ò ní lọ tètè sìn, wọ́n wá gbé sórí, wọ́n á ṣe bí àti bàbà, wọ́n á gbé sórí ẹ̀, wọ́n wá gbé apẹ sísàlẹ̀. Gbogbo omi tó wá ń yọ lára ẹ̀ yẹn, wọ́n á gbà sínú apẹ yẹn, wọ́n á jẹ́ kó gbẹ. Tó bá ti wá gbẹ, eruku tó ti gbẹ yẹn òní wọ́n máa mú ni wọ́n fi máa sín gbẹ́rẹ́ sí ara gbogbo wọn. Bí ilẹ̀ gbóná ò ṣe jà mọ́ ni immunization. Ẹ ti pa bàbá wa, orí wọn pé.
So àwọn òyìnbó tó dé, wọ́n rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń sọ wípé àlásà àṣà wa ò dá, èṣù ní, nítorí pé wọ́n mọ agbára wa, wọ́n sì fẹ́ mú agbára yẹn kán fà á lulẹ̀, ká má jẹ́ alágbára mọ́. Ẹ̀rí wá sí wọ́n ti sọ wá di ọ̀lẹ. Wọ́n ti ẹ̀rí pé ń sìn wọ́n ní Boko Haram ń jà, kankan jà. Ayé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ti ra wá ń yè. Wọ́n ti gbà, wọ́n ti mú tọwọ́ wa, wọ́n ti gbà, wọ́n ti gbé nǹkan míì lé wa lọ́wọ́. Tó fà á nìyẹn. Nítorí náà Yorùbá, inú mi ń dùn. Àwọn bàbá wa Yorùbá, wọ́n ní ọpọlọ wọn pé, ìmọ̀ wọn pé, ìrìn àjò wọn sì pé. Oní gbogbo nǹkan tó ń ṣe, tí èèyàn bá débẹ̀ tó rí gbogbo nǹkan yẹn, ẹ mọ̀ pé Elédùà ó fún àwọn bàbá wa lọ́pọlọ. Ẹ tiẹ̀ wo ọ̀pá Ọ̀rànmíyàn yẹn, báwo ni wọ́n ṣe lè gba irin sínú òkúta? Àti ṣèwádìí ẹ̀ báyìí àti ìmọ̀, torí wọ́n gba irin sínú òkúta. Àwa ń gbọ́ kí ni wọ́n lò
láti fi
láti fi ṣe é? Kì í ṣe pé wọ́n po sìmẹ́ǹtì mọ́ yanrìn, òkúta ni. Bóun náà sì wá gbà sínú ẹ̀.
Òkúta ọ̀hún sì ga
Ó sì ga gògòrò. Agbára àwọn bàbá wa nìyẹn. Jóná bàbá wa lágbára. Ìgbà míì tá a bá wò báwo ni wọ́n ṣe gbẹ́ àwọn yàrá tá a rí nífẹ̀ẹ́, tá a tún rí ní Erédò, tí Erédò yẹn ó jìn níwọ̀n bíi mítà 15 sílẹ̀ tó sì fẹ̀. Ṣé wọ́n ní katapila ńgbà náà? Wọn ò ní katapila.
Tó fi mọ́ Ìgbónà, tòró wà ní oríkì Ìgbónà.
Bẹ́ẹ̀ ni.
Pé ewúrẹ́ ní jẹ lẹ́sẹ̀ yàrá.
Lẹ́sẹ̀ yàrá.
Àgùntàn.
Àgùntàn ní jẹ, ó wà nílà ìlà yàrá. Àbá ń bẹ̀ àti iṣẹ́ ńlá yàrá náà, àṣẹ ńlá yàrá. So gbogbo àwọn yẹn, òun ló fi hàn tá a dẹ̀ ń rí àpẹẹrẹ pé àwọn baba ńlá wa, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onímọ̀ ìjìnlẹ̀ ni wọ́n, wọ́n mọ̀ ìjìnlẹ̀ lórí ọ̀nà gbogbo. Inú mi dùn tí mo jẹ́ ọmọ káàárọ̀ òjíire.
Mo láyọ̀ láti jọ́mọ káàárọ̀ òjíire. Ó sì ń wù mí ká ṣiṣẹ́ ìwádìí kó jinlẹ̀ púpọ̀ nípa ìran wa, kí wọ́n má bàa fi dúdú bo funfun lójú fún wa.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé ní àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn èèyàn ti fẹ́ máa fi dúdú bo funfun fún wa. Pàápàá àwọn tó fẹ́ máa fi dá wàhálà lẹ̀ láàrin wa. Ẹlòmíì, àwọn kan ní àwọn ju Ifẹ̀ lọ, àwọn a máa ń béèrè lọ́wọ́ wọn, tẹ́ bá ju Ifẹ̀ lọ, ẹ àpẹẹrẹ tẹ́ fi ju rẹ̀ lọ, ẹ gbé jáde kárì. Ẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ní ẹ tálàfin ní ẹ̀yìn Ọọ̀ni ò gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ta ló èèyàn á máa béèrè kí bàbá ẹ̀ má ṣe nǹkan. Ṣe rí, tẹ́ bá wo àwọn iṣẹ́ ìwádìí tá a ti ṣe, àwa ti ṣiṣẹ́ ní Ọ̀yọ́ ilé. Àwọn èèyàn mi, ọmọléèwé wa kan tí òbí náà ló ti jáde, òun náà ti di ọ̀jọ̀gbọ́n l'Amẹ́ríkà, ó dẹ̀ ti di òǹkàwé dáadáa, ó ti di awúlẹ̀wá tán tó gbòòrò gbogbo àgbáyé. Àwọn ṣèwádìí ńbẹ̀, a ti lọ ṣèwádìí ńbẹ̀, a ti rí gbogbo àwọn àkókò tá a níbẹ̀ tá à ń pè ní date, kò sí lè tójú Ifẹ̀ lọ́mẹ̀. Bẹ́ẹ̀ tá a máa ń wò ní ẹ pé tí ẹ bá ṣèwádìí, tí ẹ bá mọ àkókò, ìyẹn ni pé date tí wọ́n débẹ̀, date tí wọ́n kúrò, wọn la fi ń mọ̀ bó ṣe rí. Tí ẹ bá sì rí nínú ìtàn, fún ìtàn àkọsílẹ̀ ti wà. Ṣebí Ọ̀rànmíyàn la sọ pé ó tẹ̀lú Ọ̀yọ́ dó?
Bẹ́ẹ̀ni.
Bó lọ̀rànmíyàn ti lọ?
Ifẹ̀.
Ibi tí Ọ̀yọ́ sì wà lónìí, Àgọ́dọ̀yọ́ náà ń pè é. Àwọn kan ló ní. Ṣebí gbà tí ẹ tẹ́ bá wo nígbà tí Ọ̀yọ́ tú ní 1839, ó ní gbogbo àwọn èèyàn Ọ̀yọ́ náà ń padà sílé. Ẹ wo irú ọ̀rọ̀ tá à ń sọ ti Mọdákẹ́kẹ́. Ìgbà tí wọ́n tú Látọ̀yọ́ lé, ẹ jẹ́ ká padà sílé.
Látọ̀yọ́ ilé náà ti wá.
Ṣé bàbá sọ wípé kọ́mọ má padà sílé?
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Ṣùgbọ́n gbà tó di pé àwọn kọlọ́ràn dé náà sọ wípé àìṣẹlẹ̀ àìṣẹlẹ̀.
Náà wá ń pín náà ń yà.
Wọ́n ti sọ́dọ̀ ṣèlú nítorí tá a jẹ tó wà mẹ́ nìyẹn. Aláàfin náà tó ń sọ pé kínní, èmi gbàgbọ́ pé bóyá àwọn kan ló ń tì í di, àti pé bẹ́ẹ̀mi ṣe rí ti Aláàfin yẹn, òun náà fẹ́ káyé káwọn èèyàn máa mọ̀ òun. Ó rò pé tóun bá ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè máa pariwo òun. Ṣùgbọ́n ẹni tó ti lọ́lá ti lọ́lá, ẹni tó ti juni lọ ti juni lọ.
A ti ẹ̀ ń rí nǹkan kan tó dàbí pé a kì í rí tẹ́lẹ̀, bíi ká rí àwọn kan tí wọ́n wọṣọ pupa tí wọ́n kọ́kọ́ máa dalẹ̀ rú bọ̀ látọ̀ọ̀kan nígbà tí Aláàfin bá ń bọ̀.
Àwọn fẹ́ máa fi ṣe àpẹẹrẹ pé Ṣàngó, torí Ṣàngó ló láṣọ pupa. Ohun tí wọ́n fẹ́ máa fi ṣe nìyẹn. Wọ́n ń rò pé bí Ọọ̀ni ṣe ń jáde Àwọn náà fẹ́ àwọn Ìlàrí wọ́n ti ń jáde, àwọn náà fẹ́ kọpí ẹ̀ ní, ṣùgbọ́n kò lè dàbí, yóò jọ ni, kò ní dàbí.
Àwọn Ìlàrí, Wọ́n sì máa ń sọ pé ají ṣe bí Ọ̀yọ́ láàrí o.
Ah, ẹ ṣe.
Yóò wá ká dé.
Ibẹ̀ kò sí ní tó burú náà, á lọ bẹ̀.
Ẹ ṣeun púpọ̀.
Á lọ bẹ̀, á fi hàn yín.
Ẹ máa bá wa ká lọ, ẹ̀yin èèyàn wa, bí ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn bí wọ́n ti máa mú wa rìnrìn àjò lọ sí
Igbó Yemò.
Igbó Yemò. Ẹ ṣeun púpọ̀. Ọ̀pọ̀ àwọn ìwádìí míì ń bọ̀ láìpẹ́ o níkànnì Yorùbá Gidi TV, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ló ti ń béèrè nípa Ọ̀rànfẹ̀ onílé iná pé ká ṣèwádìí nípa ẹ̀ àti àwọn Ìgbò.
Ilégbò, bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé a gbọ́ lẹ́nu àìpẹ́ pé àwọn Ìgbò wá láti Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí àwọn Ìgbò, lóòótọ́ àìmíràn rí kàtà ń sọ pé bàbá wa sọ wípé àwọn Ìgbò pé wọ́n wá láti Ifẹ̀. Lóòótọ́ àwọn ẹ̀yà kan láwọn Ìgbò wọ́n sì lọ láti Ifẹ̀. Àwọn bàbá wa Àwọn bàbá kan, ṣe rí ibi tí wọ́n wà ń sìn nílẹ̀ Ìgbò náà làwọn yẹn wà.
Ṣùgbọ́n kì í ṣàwọn Yíbò.
Mi ì rántí orúkọ ìlú yẹn tán wà.
Àwọn yẹn sáwọn kan tó ń pè ní Lùkùmí, àwọn kan wà tí wọ́n ń jẹ́
Ṣe rí gbogbo àwọn tó ń jẹ́ Lùkùmí yẹn náà, àjẹ́ pé Lùkùmí Nílẹ̀ Ìgbò ó ti tẹ́ pé àwọn yẹn ni.
nílẹ̀ Ìgbò lọ́hùn.
Àwọn kan náà dẹ̀ tún wà ní Ondo State lẹ́sẹ̀ omi.
Àwọn Nílàjẹ.
Olúgbò. Nílàjẹ, Olúgbò.
Ugbo làwọn yẹn.
Ugbo ní ṣe ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣe rí Ìgbò látijọ́, Ifẹ̀ pàápàá Ufẹ̀ ni. Tẹ́ bá dé Ìdànrè, Òkè Ìdànrè, wọ́n ní Ufẹ̀ òkè.
Bẹ́ẹ̀ ni.
Ufẹ̀ òkè lòkè Ìdànrè.
Bẹ́ẹ̀ ni.
Torí a ti lọ síwádìí mẹ́ dáadáa, mo ti lọ síwádìí ní Ìdànrè. Ufẹ̀ òkè náà ń pè u u u ní ẹni káàárọ̀ òjìrè máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbàdó di Yorùbá làwọn á sọ pé i ló di Ifẹ̀.
Pàápàá nígbà táwọn èèbò dé.
Ìgbò tán dé náà bá a sọ di táwọn ò lè pé u náà sọ di i. Ufẹ̀, Ìjẹ̀ṣà, Èkìtì, tí gbogbo eléyìí tó Iṣu, Ugbónà,
Uṣu. Ulé.
Ulé, Ulé. Bó ṣe rí nìyẹn. Ìgbà tí àmúlùmálà dé, táwọn èèbó dé, wọn náà yí fún àpẹẹrẹ, ẹ rí i pé wọ́n máa sọ pé Mọ́rèmí, Mọ́rèmí, kò sí tó ń jẹ́ Mọ́rèmí. Mọ́rèmí ni.
Àpáàdì Lúwo yẹn gangan.
Ẹ rí báyìí. Ṣe rí bàtà ṣe rí iṣẹ́ tiwa tá a bá ti ń ṣe, á máa tọ̀ lẹ́yìn lọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wo bí bàtà wa ní ká wò pé ìjó tún gbòòrò sẹ́yìn, àwa bọ́ sẹ́yìn ilé, àwa tún gbẹ́lẹ̀, àtún wá bá ń bẹ̀. Ṣe pé ó fo ó tẹ́ lọ ni. Ìyẹn pé gbogbo bí ìgbà yẹn bí gbàgede ilé tó tóbi, ilé tó gbòòrò, ṣe pé ilé ọba ó máa ń gbòòrò. Ibi táwọn ayaba, oríṣi ayaba máa wà.
Ṣùgbọ́n erùpẹ̀ oríṣiríṣi ti wá bò lórí.
Ẹ à pé tán ti pati bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn, ṣẹ̀gbọ́n oríṣi iyẹ̀pẹ̀ ó ní mo fi hàn tàwọn yẹn tí mo fi hàn yí pé ìpele ìpele, bóyá lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ti òkúta yẹn sílẹ̀, tí ayé tún ti lọ, tí gbẹdẹgẹ wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá tún ṣe yẹn. Ohun tá a máa ń wò láwọn iṣẹ́ wa nìyẹn.
So tá a bá ní ká wò báyìí, yóò ti tó ọdún mélòó tí wọ́n ti ṣe àwọn kinní yìí sílẹ̀?
Ah, wọ́n ti ṣe é sìn, ó ti lé ní ẹgbẹ̀rún ọdún 2. Wọ́n ti ṣe over two thousand years.
Over two thousand years. Ẹ kú iṣẹ́ o. Ṣé a lè wo
Kò sí àti tó bá tún di ọdọọdún là máa ń ṣe é, tá a bá ṣe débì kan lọ́dún, àtúnpàtì àtúnbẹ̀rẹ̀. Ibi tá a parí ìtọ́dún 2025 sí ni.
Ó ní
So tó bá tún yá, a tún máa ṣe lọ báyìí, tá a fi wá rí gbogbo ẹ̀ gedegede, tá a fi lè mọ̀ pé bó ni ṣe jẹ́, ibo lélẹ̀ ṣe jẹ́, báwo ni bí ṣe jẹ́, lórí a fi wá lè mú akọ ìtàn dáadáa lórí ibi tá a wà yìí.
A lè wọnú ilé Yemò.
Ṣé ẹ mọ̀ pé àpáàdì Lúwo yẹn, ṣé ẹ mọ̀ pé ó sàn ju kínní lọ?
Ah, dáadáa rẹpẹtẹ, ó sàn ju kì í ṣẹgbẹ́ àwọn kìíní yìí, kì í ṣẹgbẹ́, kì í ṣẹgbẹ́.
Kì í ṣẹgbẹ́ eléyìí o.
Ẹ wá ẹ wo eléyìí. Kẹ́ mo sọ pé ìgbà tó yá, wọ́n ń ṣe sí gbàgede. Tẹ́ bá wo bíi bó ṣe wà, ẹ rí wípé bí ìgbà tí èèyàn bá ṣe gbàgede èèyàn lọ. Ẹ òun ló ṣe rí nìyẹn. Ibí yìí a ti ń ronú gẹ́gẹ́ bí ìwádìí pé kí ni ìdí ẹ̀ tí bí fi sí báyìí.
Tó fi jìn.
Ṣùgbọ́n ní èròǹgbà tèmi, gẹ́gẹ́ bí awúlẹ̀ wá tàn, ó ṣeé ṣe jẹ́ pé wọ́n sin ẹnìkan síbi, bóyá Yemò gan bí iná sin sí.
Àbí bùsùn
Ẹ rí i pé ó fẹ́ jọ bẹ́ẹ̀rì tí wọ́n sin àwọn èèyàn sí. A ti ń ṣèwádìí yẹn bọ̀ tí àti rí àti ráàyè láti ṣe, torí a fẹ́ ṣèwádìí ká wò ó. Nǹkan kan wà tí wọ́n máa fi ń wo ilẹ̀ bó ṣe rí. Tá a bá gbé wá, tá a bá wò ó, tó bá ṣe ṣe bẹ́ẹ̀, á lè rí, a tún lè tẹ̀síwájú nínú ìwádìí wa.
Tó túmọ̀ sí pé ó ní àwọn irinṣẹ́ ìgbàlódé oríṣiríṣi tó ṣe pàtàkì fún àwọn ìwádìí.
Bẹ́ẹ̀ ni, fún ìwádìí wa gẹ́gẹ́ bí awúlẹ̀ wa tán.
Ǹjẹ́ láǹfààní wà, ṣé ọwọ́ yín tó àwọn irú àwọn irinṣẹ́ yìí ṣá?
Ìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìwádìí tá à ń ṣe sí, tí mo lè dúpẹ́ lọ́wọ́ ìjọba Faransé tí wọ́n àtàwọn míì tí wọ́n ń tì wá lẹ́yìn, tí wọ́n ń gbówó lẹ̀ fún àwọn iṣẹ́ yìí. Láti ọ̀dọ̀ wọn, à ń rí àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan.
Látọ̀dọ̀ ìjọba Faransé.
Ìjọba Faransé, torí àwọn náà ń gbówó lẹ̀ tá à ń fi iṣẹ́ lọ́dọọdún. À ń rí àwọn irinṣẹ́ míì, but àwọn míì wà tá à tíì rí, tá a sì lérògbà pé a ó rí.
Ẹ ṣeun o, ẹ kú gbìyànjú púpọ̀ o. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba Faransé náà o.
Bẹ́ẹ̀ ni o.
Tí wọ́n
tí wọ́n ń gbà wá tí wọ́n ń ṣe fún wa láti ọdún 10 sẹ́yìn ni wọ́n ti ń tì wá lẹ́yìn.
Ọọ̀ni Adéyẹyè Àdìmúlà ọmọ àpárá o.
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 Kádé pẹ́ o.
Kádé pẹ́ lórí. Kádé pẹ́ lórí. Kádé kó pẹ́ lórí.
Kó pẹ́ lórí.
Kírùkẹ̀rẹ̀ kó dọ́kìnní o.
Ọọ̀ni o.
Ọọ̀ni Adéyẹyè Àdìmúlà ọmọ àpárá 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 o.
Ọọ̀ni Adéyẹyè Àdìmúlà ọmọ àpárá.
Kádé pẹ́ lórí.
Bàbá Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o,
January, February, March, Jamaki.
April, May, June, máa jó.
July, August, September àti kí.
October, November, December káfíjó. Máa kí o, máa kí o, máa kí o, máa kí.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún, gbéyọ́ lọ́sì, ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.